Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ padà di woro sí woro o, ó di wàhálà tó fẹjú tó tó o, tí gbogbo àgbáyé sì ń Kẹ́mi sókè látàrí ogun ńlá tó bẹ́ sílẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè alágbára mẹ́ta, ìyẹn orílẹ̀-èdè Amẹ́ríkà, orílẹ̀-èdè Israel àti orílẹ̀-èdè Iran. Kódà kì í kàn tiẹ̀ ṣèròyìn mọ́ wípé ogun ọ̀hún ti bẹ́ sílẹ̀ o, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n sì ti pàdánù ẹ̀mí wọn, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ dúkìá ló ti ṣòfò dànùdànù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ pé ìkànnì Àràbà àkàntì ẹ̀gbọ́n nǹkan kan látọ̀dọ̀ yín lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Iran, Israeli àti àwọn orílẹ̀‐èdè míì tó wà ní agbègbè Middle East. Ẹ̀yin èèyàn, ibo ni nǹkan dé? Ìjà àjàkú akátá yìí ó mọ̀ ló mọ̀ bẹ̀rẹ̀ o ṣe ọjọ́ 28 nínú oṣù kejì ọdún 2026, nígbà tá a gbọ́ tó di wípé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ó fìkéde ta. Bákan náà lákẹgbẹ́ rẹ̀ torílẹ̀-èdè Israel làwọn náà mọ̀ fìkéde ta wípé àwọn ti ṣe àkọlù tó lágbára o sórílẹ̀-èdè Iran. Kódà ní báwọn ti ń sọ, kò fẹ́ẹ̀ sí àrídájú kan wípé ẹni tó jẹ́ olórí wọn, supreme leader, pé kò ti fàyè lẹ̀. Ṣùgbọ́n gbogbo àgbáyé ló mọ̀ kẹ́mi sókè wípé ṣé léyìí ò ní kan gbogbo ayé báyìí? Ṣé kìí ṣe pógun World War III eléyìí ni wọ́n fẹ́ẹ́ dálẹ̀ báyìí? Ṣùgbọ́n ní bá a ti ń sọ yìí, kàkà kó dẹ̀ lára ewé àgbọn, kókó kó mọ̀ ló ń lé sí i. Ìjàjàkú akátọ̀ ọ̀hún ó ti wá di rántó, ó ti kálé, ó ti kákó. Bí orílẹ̀-èdè Amẹ́ríkà bí wọ́n ṣe ń ju bọ́ǹbù sórílẹ̀-èdè Iran ní Israel náà ń jù, bẹ́ẹ̀ náà làwọn Iran wọ́n ní àwọn náà ò ní káwọ́ gbéra ni wọ́n bá mọ̀ ń ju bọ́ǹbù o, pàápàá sí gbogbo àwọn orílẹ̀-èdè tó jẹ́ wípé wọ́n ní gbogbo ibi torílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ní ikọ̀ táwọn ọmọ ogun wọn ń dúró sí káàkiri Middle East, gbogbo bẹ̀ ni wọ́n ń ju bọ́ǹbù lu o. Kódà èmi ní Dubai, wọ́n ti fara káásá, Kuwait ńkọ́, Bahrain ńkọ́, gbogbo àwọn orílẹ̀-èdè tó ṣàjẹ́ alámúlégbè ní gbogbo agbègbè Middle East, gbogbo wọn pátápátá ni wọ́n ti fara káásá o. Ṣùgbọ́n lánàá òde yìí, nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún kọ́kọ́ ṣẹlẹ̀, làwọn orílẹ̀-èdè méjèèjì bíi Amẹ́ríkà àti ti orílẹ̀-èdè Israeli, Donald Trump àti Netanyahu ni wọ́n ń sọ o wípé àwọn ti pa ẹni tó jẹ́ supreme leader wọn, Ayatollah Ali Khamenei. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, ńgbà tílẹ̀ ó fi sú, oríṣiríṣi ìròyìn ó ń léde káàkiri o. Ṣùgbọ́n n tó ṣẹlẹ̀ ni wípé láàárọ̀ òní gangan tí sọjọ́ kìíní oṣù kẹta ẹ o, làwọn iléèròyìn lórílẹ̀‐èdè Iran ni wọ́n kéde o wípé wọ́n ti pa olórí àwọn supreme leader o, Ayatollah o, wọ́n ní wọ́n ti pa o. Kódà kì í so nìkan ni wọ́n pa, pẹ̀lú àwọn ọmọ ogun lóríṣiríṣi tí wọ́n jẹ́ olórí ogun Iran, gbogbo wọn ni wọ́n pa o. Kódà ẹni tó jẹ́ ààrẹ àná, wọ́n fẹ̀mí ẹ̀ ṣòfò. Bákan náà ní àwọn ọmọ ọmọ àtọkùnrin àtobìnrin ni wọ́n pa. Kódà fọ́nrán ń bẹ ń ta o níbi tá a ti rí rọ́bù tó yalu orí ẹni tó jẹ́ supreme leader fún orílẹ̀-èdè Iran o. Ṣùgbọ́n kàkà kíkiní rọ̀, ó mọ̀ wá ń le sí ni. Bákan náà ní Iran ni wọ́n ju àdó olóró tó lágbára sórílẹ̀-èdè Israeli, pàápàá jùlọ ní Tel Aviv. Gbogbo bẹ̀yẹn, àwọn ilé kan wà ńbẹ̀ tí wọ́n ju àdó olóró lù tó jẹ́ wípé èèyàn mẹ́sàn-án ni wọ́n ló ti gbẹ́mìí mì o. Bákan náà lánàá òde yìí, wọ́n lé èèyàn kan gbẹ́mìí mì. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, nǹkan ń le koko o. Bákan náà ní orílẹ̀-èdè Amẹ́ríkà náà ti kéde o pé ọmọ ogun àwọn mẹ́ta náà ti gbẹ́mìí mì, tó sì jẹ́ wípé bí àwọn márùn-ún ni wọ́n ti fara pa yánnayànna. Bákan náà nìròyìn èyí tó ń jáde látorílẹ̀-èdè Iran ẹ o, tí àwọn ẹgbẹ́ kan tí wọ́n pè ní Iranian Red Crescent Society tí wọ́n fi ta o, wọ́n ní èèyàn tó ti lé ní 200 ló ti gbẹ́mìí mì o. Bákan náà èèyàn tó dín díẹ̀ ní 1,000 ẹ ni wọ́n fara pa yánnayànna. Bákan náà àwọn olórí wọn lóríṣiríṣi, àwọn ọmọ olórí ogun àti ti ààrẹ Khamenei ni o, àti ti gbogbo wọn ni wọ́n ti pa tí wọ́n ti fẹ̀mí wọn ṣòfò. Ṣùgbọ́n Iran náà ń lérí fùrù kọ́kọ́ wípé Amẹ́ríkà máa gbà. Bákan náà lórílẹ̀‐èdè Israeli wọ́n ó gbà, wọ́n ní àwọn ò ní dáwọ́ dúró. Kódà ìṣọwọ́ táwọn ó ṣe máa bọ́ǹbù gbogbo ibi tí orílẹ̀‐èdè Amẹ́ríkà tí wọ́n ní bùdó sí ní Middle East, wọ́n ní wọ́n ó fara káásá, wọ́n ó sì gbà. Kódà Ìròyìn kan tún jáde.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Tí wọ́n kọ́kọ́ fi ta wípé àwọn ti kọlu ọkọ̀ ojú omi ńlá torílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n fi ń kó gbogbo àwọn nǹkan ìjà ogun, àwọn ọkọ̀ ojú òfurufú tí wọ́n ń lò tí wọ́n fi ń jagun. Ṣùgbọ́n orílẹ̀-èdè Amẹ́ríkà sọ̀rọ̀, wọ́n ní irọ́ ni wọ́n pa, kò sí nǹkan kan tó ṣe Lincoln wa o, ju bọ́ǹbù kankan, wọ́n ju bọ́ǹbù, ṣùgbọ́n kò kàn tiẹ̀ dé règbèrègbè ibi tí ọkọ̀ ojú omi ńlá ọ̀hún tó jẹ́ káríà tó wà, wọ́n ní kò débẹ̀. Ṣùgbọ́n orílẹ̀-èdè Israel náà ti wá kéde, wọ́n ní nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn tún ti bẹ̀rẹ̀ sí ní bọ́ǹbù o. Wọ́n ní bọ́ǹbù táwọn ó bọ́ǹbù báyìí, Tehran gangan tó jẹ́ olúùlú Iran, wọ́n níbẹ̀ ni. Wọ́n ní àkọlù tí wọ́n wá ṣe sí Tel Aviv tí wọ́n fi pa àwọn èèyàn, wípé wọ́n ó gbà páwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kódà orílẹ̀-èdè Israel, ẹni tó jẹ́ prime minister Netanyahu lérí furu kọ́kọ́ oníṣẹ́ rí ní táwọn bẹ̀rẹ̀ yìí, àwọn ti gbáradì, ẹ̀mí àwọn sì gbé, ìgbà tó bá tó parí náà ni. Wọ́n ní kì í ṣàná kì í sòní lórílẹ̀‐èdè Iran ni wọ́n ti ń dúfùrù kẹ̀kẹ́ mọ́ orílẹ̀‐èdè Israel wípé àwọn ó pa àwọn ọrùn kúrò lórí ilẹ̀ ayé ni. Wọ́n wá níṣẹ́ wá rí nuclear weapon yìí tí wọ́n ń develop torí orílẹ̀‐èdè Israel láti lè pa wọ́n run ni. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò ní wọ́n wòran kí àwọn aráabí kí wọ́n pa àwọn run, pé bí wọ́n ti ń lérí mọ́ àwọn, bẹ́ẹ̀ náà ni wọ́n ń lérí mọ́ orílẹ̀‐èdè Amẹ́ríkà wípé àwọn ó pa wọ́n náà run ni. To hell with àwọn orílẹ̀-èdè méjèèjì ni wọ́n ń sọ o. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, àwọn orílẹ̀-èdè káàkiri àwọn náà ti ń sọ̀rọ̀, ìyẹn àwọn ààrẹ wọn. Kódà Putin torílẹ̀-èdè Russia ó ti sọ, ó ní à bí ẹ ṣe pa Ayatollah yìí, ó ní kò dáa, ó ní ẹ bọ̀wọ̀ fófin, ẹ lọ sórílẹ̀-èdè wọn, ẹ lọ, olókù díẹ̀ káàtó. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, Putin kò tí ì ṣe nǹkan kan o. Bákan náà, àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan míì wọ́n bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ torílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Israeli tí wọ́n ń gbé. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ yìí, kódà àwọn orílẹ̀-èdè tó wà ní Middle East, èmi ní Saudi Arabia, wọ́n ti kọlu Saudi, Kuwait, wọ́n ti kọlu gbogbo bẹ̀. Kódà Dubai, àwọn òtẹ́ẹ̀lì ńláńlá gbogbo ẹ̀ ni wọ́n ń kọlù tí wọ́n ń bàjẹ́. Ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè tí wọ́n ń ṣe àkọlù tí wọ́n ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní àwọn bẹ́ẹ̀sì ogun wọn bẹ̀ yìí, gbogbo wọn sì dákẹ́ ni o, wọn ò sọ̀rọ̀ o. Àwọn orílẹ̀-èdè sì rèé, wọ́n ní ally ni wọ́n jẹ́ fórílẹ̀-èdè Amẹ́ríkà. Bóyá torí ẹ̀ wá ní gbogbo wọn ni wọn ò fi sọ̀rọ̀ ní o, kò yé wa o. Ṣùgbọ́n gbogbo àwọn orílẹ̀-èdè tá à ń sọ yìí, àti Saudi Arabia ní o, àti Kuwait ní o, àti Qatar ní o, gbogbo wọn pátápátá ni wọ́n ti nípìn nínú àkọlù bọ́ǹbù tí orílẹ̀-èdè Iran tí wọ́n ń jù káàkiri. Ṣùgbọ́n ẹ wá wò orúkọ àwọn ọmọ ogun ńláńlá tó jẹ́ olórí ogun Iran tí gbogbo wọn jọ kú papọ̀ pẹ̀lú Ayatollah, òun rèé o, ẹ̀yin èèyàn wa. Ẹni àkọ́kọ́ òun lẹni tó jẹ́ supreme leader wọn, Ayatollah Ali Khamenei. Kódà òun gangan ló lórí o, wọ́n pa òun náà o. Ali Shamkhani ẹ o, wọ́n ló ní olórí top security adviser ẹ o sí supreme leader èyí tí wọ́n pa. Ẹnì kẹta, Muhammad Pakpour, wọ́n ló ní commander in chief of the Islamic Revolutionary Guard Corps, wọ́n ti pa òun náà. Bákan náà, Abdulrahim Mousavi ẹ o Seyidi, wọ́n ti pa òun náà o, wọ́n ní òun ní chief of staff of Iran Armed Forces. Ẹ bákan náà, Aziz Nasirzadeh, wọ́n ti pa òun náà, defence minister and former air force commander. Bákan náà, Muhammed Shirazi Head of the Supreme Leader Military Bureau, wọ́n ti pa òun náà o. Hussein Jabal Amelia, chairman of the Organization of Defence Innovation and Research, wọ́n ti pa òun náà. Bákan náà, Reza Mozaffari ẹ o, wọ́n ti pa òun náà o. Ẹ wò wọ́n, kì í ṣe díẹ̀ o. Bákan náà, wọ́n tún ti pa Muhammad Hamadi Najadi, wọ́n lò ní former president láàrin ọdún 205 sọ́dún 2013, wọ́n pa òun náà bí ìpa àfọnáfọ́sù. Kódà nígbà tó ti ń sọ̀rọ̀ yìí, ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, Donald Trump, ó ní àwọn tó ti bẹ̀rẹ̀. Kódà ó ní naval base headquarter forílẹ̀-èdè Iran, ó láwọn ṣẹ̀ṣẹ̀ bọ́ǹbù ẹ̀ tán báyìí. Kódà tí mò ń sọ yìí, eléyìí ló ní yàjóyàjó, breaking news ni. Bákan náà ló tún sọ, ó ní àwọn ọkọ̀ ojú omi ńláńlá torílẹ̀-èdè Iran lò mẹ́sàn-án, ó láwọn ti ju bọ́ǹbù lu gbogbo ẹ̀, ó ti sink, ó ti bàjẹ́, ó tún ti bọ́ sínú abẹ́ omi. Ó láwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó ní torílẹ̀-èdè Iran bá ń lé fùrù kọ́kọ́ páwọn máa gbẹ̀san. Ó ní wọ́n máa kábàámọ̀ tí wọ́n sanrú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó lábàámọ̀ ńlá ni wọ́n máa ké o. Bákan náà, àwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn tó jẹ́ olórí ẹlẹ́sìn ní Nàìjíríà náà ti ń sọ̀rọ̀ o. Àti rí Sheikh Gumi, ó ní ìgbésẹ̀ t'Amẹ́ríkà àti Israel gbé, ìgbésẹ̀ burúkú ni o. Ó ní kò dáa o. Ó ní ṣe wá rí irú ikú tí Ayatollah tó kú, ó ní supreme leader, ó ní irú ikú tó dáa nìyẹn, ó ló kú sójú ọ̀nà Ọlọ́run ni. Bákan náà láti ráwọn Shiite ẹ o, tí wọ́n ti ń táwọn náà ti ń parade kiri, tí wọ́n ń protest wípé wọ́n ti pa olórí àwọn o. Bákan náà, oríṣiríṣi àwọn èèyàn káàkiri àgbáyé ni wọ́n ti ń sọ̀rọ̀. Àìmọye àwọn olórí àwọn ẹlẹ́sìn, ẹni tó jẹ́ olórí Múríkì náà, òun náà ti sọ̀rọ̀. Ó ní sẹ́ rí ìgbésẹ̀ t'Amẹ́ríkà àtorílẹ̀-èdè Israel gbé, ó ní ẹ̀ẹ́rì wọn wípé Israel àtAmẹ́ríkà, ó lọ́daràn ni wọ́n. Olórí Múríkì ló ń sọ̀rọ̀ yẹn o. Ó ní tá bá wá rí mùsùlùmí kan tàbí orílẹ̀-èdè mùsùlùmí kan tó wá tí wọ́n ń support wọn, ó lẹ́tì mọ̀ wípé ìyà tó bá padà wàá jẹ wọ́n kì í ṣe kékeré. Àìmọye irú wọn, gbogbo wọn náà ni wọ́n ti ń sọ̀rọ̀ pé ìgbésẹ̀ tí Amẹ́ríkà gbé yìí pé kò dáa. Ṣùgbọ́n Amẹ́ríkà sọ, orílẹ̀-èdè Israel náà sì sọ, wọ́n ní wọ́n láwọn máa lé àwọn kúrò lórí ilẹ̀ ayé, pé kírú ẹ̀ sì tó ṣẹlẹ̀, àwọn gbọ́dọ̀ tètè gbé ìgbésẹ̀ tó yẹ káwọn ó gbé láti dáàbò bo èní àti ọjọ́ ọ̀la ìlú àwọn. Ẹ̀yin èèyàn, ń tó ń lọ rèé o lórílẹ̀-èdè Iran, Israeli àti orílẹ̀-èdè Amẹ́ríkà. Gbogbo wọn náà lọ́wọ́ bà, gbogbo wọn ni wọ́n ti pàdánù nǹkan kan tàbí míì. Ṣùgbọ́n bọ́rọ̀ yìí bá ṣe ń lọ, developing story ni, a gbìyànjú o ká máa fi tó ẹ̀yin èèyàn wa lẹ́sẹ̀ kúkú, ká máa fi tó yín létí. Ìkànnì Àràbà náà ni ẹ bá wa pín lógún, ẹ pín lọ́gbọ̀n, kó kan gbogbo àwọn èèyàn wa, kó kàn wọ́n la.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.